Gbogbo yín ti máa rí sìn pé ìdí tó yẹ torí ẹ̀ gbé ẹ̀sìn Islam wá sílẹ̀ Yorùbá ni pé wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ colonize wa. Náà fi ń sọ fún wa pé orúkọ tá à ń jẹ́ ò dáa, ká yí padà sí ti Lárúbáwá. Àṣà àti ìṣe wa ò dáa, ká gba àṣà àti ìṣe Lárúbáwá. Èdè wa ò dáa, ká máa sọ èdè Lárúbáwá. Ibi tí mo wá ń lọ ní, gbogbo wa rí pé ẹni yìí ń tẹnumọ́ jihad, jihad. Kí ni ìtumọ̀ jihad?
Àwọn ideology yẹn, àtọ̀dọ̀ England ni wọ́n ti gbà á, nítorí pé ńgbà tí England táwọn lọ gba India, àwọn mùsùlùmí tó wà ń bẹ̀ ta wọ́n láyà púpọ̀. Ogun yìí pọ̀, ẹ̀mí tó ṣòfò pọ̀, wọn àjẹ́ káwọn England orí wọn kó ní rọrùn. Tó ẹ sì mà nínú nǹkan tá a mà nínú ètò ilé ayé pé àwọn òyìnbó yẹn gan nínú àwọn tó lété jù ní England wà. Àwọn wá rò yí pé ọmọ náà làárán sí náà. Wọ́n wá lu àwọn kan nínú àwọn mùsùlùmí láti máa lọ́gun pé kò sí jihad mà. Wọ́n ẹrú wọ́n máa wá bẹ díjọ́ gbẹ̀ndàlùkìyàmà. Lónìí a lè má rí, ṣùgbọ́n ntí máa mú kẹ́rú ọbẹ̀ ní jihad, ogun. Olúwa ní ya ayyuhal ladhina amanu hal adullukum ala tijaratin tunjikum min adhabin alim tu'minuna billahi wa rasulihi wa tujahiduna fi sabilillahi bi amwalikum wa anfusikum dhalikum khayrun lakum in kuntum ta'lamun. Olúwa ní ẹ jẹ́ kí n tọ́ka sí òwò kan fún yín, káràkátà eléyìí tí ó mú yín là nínú ìyà ẹlẹ́tẹ̀ ẹlẹ́rọ. Òwò náà ni kẹ́ gba Allahu gbọ́ àti ìránṣẹ́ rẹ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam, kẹ́ sì máa jagun sójú ọ̀nà Allah pẹ̀lú àwọn dúkìá yín àtẹ̀mí yín. Eléyìí ló lóore jù fún yín tó bá jẹ́ pé ẹ̀ mà. Jihad ń bẹ díjọ́ gbẹ̀ndàlùkìyàmà, kò sí ń tọ́ parẹ́. Òfin ṣẹ̀ríà sì sọ fún wa nínú àkídà ìgbàgbọ́ àwọn mùsùlùmí wípé a máa jagun jihad lẹ́yìn gbogbo olórí tó bá pè wá pé ká jáde ká wá jagun, tó bá sàtijọ́ lórí fáwa mùsùlùmí tí ń fi kìtàbù wa sunna tí fi ń ṣèjọba lé wa lórí, tó bá ní jihad ya ó yá nánu. Tó jihad ń bẹ díjọ́ gbẹ̀ndàlùkìyàmà, kò sí ń tọ́ parẹ́, yàtọ̀ sí àwọn ideology ìdọ̀tí táwọn tẹ̀blígì ń kóká àtàwọn Ahmadiyya tí èsè mùsùlùmí. Àwọn ideology yẹn àtọ̀dọ̀ England ni wọ́n ti gbà á, nítorí pé ńgbà tí England táwọn lọ gba India, àwọn mùsùlùmí tó wà ń bẹ̀ ta wọ́n láyà púpọ̀. Ogun yìí pọ̀, ẹ̀mí tó ṣòfò pọ̀, wọn àjẹ́ káwọn England orí wọn kó ní rọrùn. Tó ẹ sì mà nínú nǹkan tá a mà nínú ètò ilé ayé pé àwọn òyìnbó yẹn gan nínú àwọn tó lété jù ní England wà. Àwọn wá rò yí pé ọmọ náà làárán sí náà. Wọ́n wá lu àwọn kan nínú àwọn mùsùlùmí láti máa lọ́gun pé kò sí jihad mà. Nǹkan tó kàn ṣẹ́kù ni pé ká máa fẹnu ṣe jihad. Àmọ́ jihad à ń fi ẹ̀mí ṣe tó lè múni lẹ́mìí lọ, wọn ní kò sí má. Báwo lẹ ṣe lè pantolúwa ní bẹ̀rẹ̀? Ẹ̀ tó bẹ́ẹ̀, ẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ wá dúró àyà tó wá nù Al-Qur'ani ó lé lọ́gbọ̀n tó ló wá fi ń sọ̀rọ̀ jihad. Kí ló wá parẹ́? Kò sí ń tọ́ parẹ́. Irú ń tó mú àṣẹ wá iná ní pàǹkan rẹ́. Al-Qur'ani má ṣẹ wá, sunna má ṣẹ wá. Al-Qur'ani ó sọ pé kò sí má, sunna ó sọ pé kò sí má. Ìwọ kan ní kọ̀rọ̀ kan tẹ kóra yín jọ lórí òdo àti nítorí pé ẹ fẹ́ ṣiṣẹ́ sin àwọn ọ̀gá yín tó fẹ́ fún yín lówó iṣẹ́, ẹ wá sọ pé kò sí jihad má. Kí ni ò sí má? Orí bẹ́ẹ̀ náà làwọn wá ń rìn káyé. Orí bẹ́ẹ̀ wọ́n máa tìlú kan bọ́ọ̀lù kan, wọ́n á gbé báàgì ẹ̀yìn bí àwọn ogun léńdé. So lábẹ́ òfin ṣẹ̀ríyà, jihad ń bẹ díjọ́ gbẹ̀ndàlùkìyàmà. Torí ẹ òfin ṣẹ̀ríyà tún sọ fún wa, ó lò jagun rí kẹ́lẹ́ máa bó ṣe léwu tó. Ó jagun rí láti jọ wọn ti bí ọ, ó kópa nù jihad rí. Jihad ò sì wá títí tó fi kú. Àmọ́ ọ̀bẹ mi rẹ sọrí pé ya Rabbi, tí jihad bá lọ wá tó bá mi láyé, màá kópa ń bẹ̀, wàá kúkú sójú ọ̀nà jahiliya. Ó léwu. Ọgọ́dọ̀ máa kí Alhamdulillah láyé tiwa kò kúkú sí jihad kan, adúpẹ́, ká máa jẹun ká máa mú mi. Rárá, ọ ò ṣe jihad. Ọ àmọ́ bẹ́ẹ̀ mi rẹ sọ pé àìbá àmọ̀ tó bá lọ wá nígbà tí mo wà láyé, màá kópa ń bẹ̀. Eléyìí ni ó jẹ́ kó bá Allah ní rọrùn.
Lóòótọ́ kò wá láyè rẹ̀, àmọ́ lẹ́mìí pé tó bá wá ọba kópa ń bẹ̀. Tẹ́lẹ̀ ìbá yé wa, jihad òun ni ó jẹ́ ká máwọn èèyàn kan lẹ́rúgun. Tí jihad bá ti wá wà tán máwọn èèyàn kan lẹ́rúgun, irú àwọn èèyàn bẹ́ẹ̀ àwọn náà wà lọ́rọ̀ ta bábá yìí. Èyí tí bá ń bẹ lákàtà rẹ nínú wa, báwo ló ṣe máa bá sọ̀rọ̀? Èyí tó bá wà lọ́wọ́ rẹ nínú wa, báwo ni ó ṣe máa pè wọ́n náà? Báwo ni ó ṣe máa pè ọ́?
Gbogbo wa la gbọ́ nǹkan tí àáfàá tó sọ̀rọ̀ tán sìn, gbogbo wa pátápátá la gbọ́ nǹkan tó sọ. Islam ẹ̀sìn ogun ni, ogun ni. Ibi tán bá ti gbé wọ̀, wọ́n fẹ́ lọ jà wọ́n lógun ni, wọ́n fẹ́ lọ gba ilẹ̀ ibẹ̀ ni. Ẹni yìí tún dárúkọ ọ̀rọ̀ India àti England pé nígbà tí England fẹ́ lọ gba ilẹ̀ ní India, wọ́n bá wọn jà. Gbogbo yín ti máa rí sìn pé ìdí tó yẹ torí ẹ̀ gbé ẹ̀sìn Islam wá sílẹ̀ Yorùbá ni pé wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá, wọ́n fẹ́ colonize wa. Náà fi ń sọ fún wa pé orúkọ tá à ń jẹ́ ò dáa, ká yí padà sí ti Lárúbáwá. Àṣà àtiṣe wa ò dáa, ká gba àṣà àtiṣe Lárúbáwá. Èdè wa ò dáa, ká máa sọ èdè Lárúbáwá. Ibi tí mo wá ń lọ ní, gbogbo wa rí pé ẹni yìí ń tẹnumọ́ jihad, jihad. Kí ni ìtumọ̀ jihad? Kẹ́ ẹ fi ẹ̀mí yín àti dúkìá yín, kẹ́ ẹ fi jà fún Allah, kẹ́ ẹ máa pààyàn fún Allah, kán dẹ̀ máa pa ẹ̀yin náà fún Allah. Ẹni wá quote Quran kan, Quran chapter 61 verse 10 to 12. Mo máa tún wá kà á fún yín, màá lè tú fún yín. Ó ní, "O you who have believed," gbogbo ẹ̀yin olùgbàgbọ́ òdodo, "shall I guide you to a transaction that will save you from a painful punishment?" Ṣé kí n kọ́ yín ní òwò, òwò tẹ́ lè ṣe, káràkátà tẹ́ lè ṣe tó máa gbà yín là nínú ìyà ẹlẹ́ta ẹlẹ́rú tí kò ní jẹ́ kẹ́ ẹ wọná Jahannama? It is that you believe in Allah and His messenger. Òun ni kẹ́ ẹ gbàgbọ́ nínú Allah àti Muhammadu òjíṣẹ́ pé la ilaha illa Allah, and fight in the cause of Allah and strive in the cause of Allah with your wealth and your lives. Kẹ́ ẹ dẹ̀ tún máa jagun sí ojú ọ̀nà Allah, ojú ọ̀nà ẹ̀sìn Islam pẹ̀lú dúkìá yín àti ẹ̀mí yín. Dúkìá yín ni pé tẹ́ bá rẹ́ni tó bá ń sọ̀rọ̀ tí ò dá sí Allah, ẹ fọlọ́pàá gbé, ẹ parọ́ mọ́, ẹ ló bá yín lórúkọ jẹ́, tí ò bá jẹ́ bá iṣẹ́ àwárọ̀ kan, ẹ pa mọ́, ẹ rán lẹ́wọ̀n, ẹ bà ayé ẹ̀ jẹ́. Ìyẹn ni pé ẹ fi dúkìá yín jà fún Allah, torí Allah lè ṣe ń ṣe nǹkan yẹn. Tàbí kẹ́ ẹ fi ẹ̀mí yín jà ọ̀nà ibi tó bá ṣe é ṣe kẹ́ ẹ pa ẹni yẹn, kẹ́ ẹ lọ pa. Tó bá jẹ́ pa ẹ̀yin náà síbi ibẹ̀ yẹn, ẹ má worry, Allah sọ pé ẹ ti fi ẹ̀mí yín ṣe pàṣípààrọ̀, ẹ ti fi ṣe transaction, ẹ ti fi ṣe business káràkátà, ẹ ti ta ẹ̀mí yín fún Allah, Allah máa wá fún yín ní àlùjánnà. That is best for you if only you knew. Ó ní ìyẹn ló dáa fún yín tó bá jẹ́ pé ẹ mọ̀. He will forgive you your sins. Ó máa gbà yín, ó máa pa ẹ̀ṣẹ̀ yín rẹ́, and admit you to garden beneath which rivers flow. Á dẹ̀ gbé yín sí inú ọgbà níbi tí odò ti ń ṣàn ní abẹ́ rẹ̀. Ẹ̀yin èèyàn wa, téèyàn bá wá wò pé òun ti ṣaburú, òun ṣaburú, òun ti ṣèkan tí ò dáa, òun ti jalè, òun wá fẹ́ wọ àlùjánnà, Allah sọ pé kan ti gbàgbọ́ náà Allah, kò dẹ̀ lọ fẹ̀mí ẹ̀ jà. Níbi tẹ́yìn tí ń kọ́ àwọn ọmọ yín wípé ya ọmọ dáadáa, ò má bá èèyàn jà, ibẹ̀ ni àwọn ní Allah àti Muhammadu ti ń kọ́ àwọn ẹrú ẹ̀ wípé kán lọ máa bá àwọn èèyàn jà, kán máa pa àwọn èèyàn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé gbogbo ibi tí Islam bá wà, kò lè sí ìrọ̀rùn nínú ìlú yẹn. Gbogbo ibi tí Islam bá ti jọba, kò lè sí ìdùnnú nínú ìlú yẹn. Ìwàhálà àti ìpayín keke ló máa wà ní orí ìlú yẹn. Ẹ wo ìlú wa, ẹ wo bó ṣe rí, kò sí nǹkan tó fà kọjá Islam. Ìjọ táwọn èèyàn bá ti jí tí wọ́n kọ ẹ̀sìn àjòjì lẹ̀, tí wọ́n gbá àṣà àti ṣe wọn mú, tí wọ́n ṣe báwọn baba ńlá baba wọn ṣe ń ṣe, ìjọ náà nílùú máa tó tòrò, á wá rí bó ṣe yẹ kó rí. Ẹ ká tẹ̀síwájú. Ẹni yìí ní tẹ́ bá wọnú Quran, ó ní over 30 verses ni ó sọ̀rọ̀ nípa jihad, ẹ pààyàn, ẹ pààyàn. Mo kàn ra mú yẹn wá.
Àwa náà ṣẹ̀ṣẹ̀ máa mú wá lóríṣiríṣi. Àmọ́ ibi tí mo wá fẹ́ lọ ni ẹni yẹn sọ pé once tí olórí wọn bá ti sọ pé jihad ti yá, jihad ti yá nìyẹn. Ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ ṣe ń fi ẹ̀sìn Islam lẹ̀, ẹ máa dira, torí pé àwọn ẹni yìí sì máa wá gbógun wípé dandan àfi kẹ́ ẹ ṣe Islam. Wọ́n máa wá. Ẹ lọ kọ́ ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ lọ kọ́lẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń fi Islam lẹ̀, ẹ máa dira. Tẹ́ bá ṣe ń fi Islam lẹ̀, ẹ máa dira, ẹ máa wẹ̀yìn. Tẹ́ bá ṣe ń rìn, ẹ máa wẹ̀yìn, torí báwọn ẹni yìí wọ́n sì máa declare, wọ́n tiẹ̀ ti declare jihad. Ẹ ti rí àwọn Fúlàní bọ́n ṣe ń pààyàn kiri, jihad náà ń ṣe. Wọ́n fẹ́ convert àwọn èèyàn forcefully, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àfi kẹ́ ẹ ṣe Islam. Mo wá fẹ́ lọ mú Quran chapter 9 verse 5. Mo fẹ́ kà á kí n dẹ̀ ka tafsiri áyà yẹn kẹ́ ẹ lè mọ̀ wípé nínú Islam kò sí ìrọ̀rùn kankan. Orí ibú òun ni Islam gbé wá sílẹ̀ Yorùbá. Ó ní, but once the sacred months have passed, tí àwọn oṣù ọ̀wọ̀ bá ti lọ, unalive the polytheists who violated their treaties. Ẹ pa àwọn ọ̀ṣẹ́bọ níbikíbi tí ẹ bá ti rí wọn. Àwọn ọ̀ṣẹ́bọ tí wọ́n kọ̀, tí wọ́n náwọn ò ṣe Islam, wọ́n ti violate treaty wọn nìyẹn. Ẹ pa wọ́n níbikíbi tí ẹ bá ti rí wọn. Ẹlẹ́bọ làwa, olórí burúkú làwọn, àwa ń ṣẹbọ, àwọn ń ṣorí burúkú. Wherever you find them, níbikíbi tí ẹ bá ti bá wọn, capture them, ẹ mú wọn, besiege them, ẹ séde mọ́ wọn, and lie in wait for them on every way, kẹ́ ẹ bàjẹ́ wọn ní gbogbo bùbá. But if they repent, tó bá wá ronú pìwàdà, perform prayers, tó náà máa máa kírun, and pay alms tax, àwọn lè máa máa yọ sàká, then set them free. Ẹ yàgò lójú ọ̀nà fún wọn. Indeed, Allah is all forgiving. Allah ní òun máa ń dáríjì, òun dẹ̀ láàánú. Kẹ́ ẹ lè mọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe ń fi ẹ̀sìn Islam múlẹ̀, ẹ máa retí áyà yìí, torí pé áyà yìí náà máa wá gbé wọ̀, òun ní jihad. Wọ́n máa bá yín jà wípé dandan sẹ̀, àfi kẹ́ ẹ ṣe Islam káwọn tó lè fi yín lọ́rùn lé, àfi tẹ́ bá sọ pé ẹ ti gba Islam, ẹ máa máa kírun. Ẹ wáyé ká lọ wo tafsiri áyà yìí, máa fi sí fídíò yìí, ẹ̀yin náà máa rí. Ó ní this honourable ayah, Quran chapter 9 verse 5, was called the ayah of the sword. Wọ́n ní ayah yìí ni a pè ní ayah idà. It abrogated every agreement of peace between the prophet and any idolater, every treaty and every term. Wọ́n ní ayah yìí ó ti pa gbogbo ayah wípé ẹ ṣẹ̀sìn tiẹ̀ kí n ṣe tèmi, lakum dinukum tó máa ń sọ yẹn, irọ́ lásán ni. Ayah yìí ti parẹ́. Wọ́n ń lo lakum dinukum yẹn láti fi tàn yín sínú ẹ̀sìn yẹn. Ayah yìí pé ẹ pa wọ́n, ẹ bá wọn jà, àyàfi tí wọ́n bá sọ pé àwọn máa gbà fún Allah àti Muhammadu. Ṣe wá rí àfáà yìí, gbogbo nǹkan tó ń sọ yìí òdodo ni. Ẹ̀yin èèyàn lè wá ní láti múra báyìí pé tí ẹ ò bá fẹ́ kí ọmọ yín ṣẹrú, ẹrí pé ó ń dárúkọ ẹrú, ẹrú, ẹrú. Tí ẹ bá fẹ́ kí ọmọ yín kó ṣẹrú Fúlàní, tí ẹ fẹ́ kí ọmọ yín ṣẹrú Lárúbáwá, ẹ tètè fẹ̀sìn Islam múlẹ̀ kẹ́ ẹ lè lọ dira. Àwọn ará bí ìfẹ́ bà ìlú wa jẹ́, wọ́n á wá wá, wọ́n á máa kó àwọn ọmọ obìnrin wa lẹ́rú, wọ́n á máa fipá bá wọn sùn. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbáyé. Wọ́n á máa kó wa lẹ́rú. Nǹkan tó fẹ́ ṣe gangan nìyẹn, ibi tó ń lọ nìyẹn. Ẹ wo Sudan, ẹ wo àwọn ilẹ̀ adúláwọ̀ káàkiri, ẹ wo nǹkan táwọn ọmọ wa, ẹ wo nǹkan táwọn Lárúbáwá yìí ṣe fáwọn ọmọ wa. Ẹ̀sìn yìí ẹ̀sìn ogun ni, kò tiẹ̀ kí ń ṣẹ̀sìn ogun ni, ìkónilẹ́rú ni. Ẹ gbà, tẹ́ ẹ bá ti gbà kán sọ yín dẹrú, obìnrin ò jẹ́ nǹkan kan nínú ẹ̀sìn Islam, èèyàn ò jẹ́ nǹkan kan, ẹ̀mí èèyàn ò jẹ́ nǹkan kan. Ẹ pààyàn, ẹ pa wọ́n ní pasípayọ, ẹ gé wọn lọ́rùn nítorí kíni? A ti sọ fún yín pé Allah ò kì í ṣe Ọlọ́run Olódùmarè, torí pé Ọlọ́run Olódùmarè ò nẹ́sìn. Gbogbo ọ̀rọ̀ tá a kà yí, Ọlọ́run ò lè sọ. Kí ni Ọlọ́run fẹ́ fi ẹ̀sìn ṣe? Kí Ọlọ́run fẹ́ fi iná àtàlùjọ́ náà ṣe? Ṣó fẹ́ jẹ àsun ni? Àwọn kan níbi tó jẹ́ dàgbà, wọ́n jẹ́ tún sí nígbàgbọ́ pé ibì kan wà lọ́run yìí o, tí iná ń jó ń bẹ̀ táwọn èèyàn ń lọ. Irọ́ lásán ni, kò sí iná kankan, kò sálùjọ náà. Ẹ̀yin èèyàn wa, ẹ jí. Kí n tó máa lọ, Allah ò kì í ṣe Ọlọ́run Olódùmarè.
Àwa ọmọ Yorùbá ẹlẹ́bọ làwa, bẹ́ẹ̀ ni. Àmọ́ wọ tó o bá jẹ́ dúdú, tó o bá ń ṣe ẹ̀sìn Islam, olórí burúkú ni ẹ́. Àwa ń ṣẹbọ, àwọn ń ṣorí burúkú. Torí tó o bá ní orí tó ń rò, tó o lè rórí, báwo ni ẹ ṣe máa pe Allah ní Ọlọ́run tó dẹ̀ ní kẹ́ ẹ lọ máa pààyàn, kẹ́ ẹ máa fẹ̀mí yín jagun, kẹ́ ẹ máa pa yín, kẹ́ ẹ náà tún máa pààyàn torí kí? Ẹ jẹ́ ká ronú, ẹ jẹ́ ká máa ka Kùránì yìí ní èdè Yorùbá tàbí èdè Gẹ̀ẹ́sì, èdè tá a bá gbọ́ yé lọ́ka. Kò sádùúrà kankan bẹ́ẹ̀, ìtàn ló wà bẹ́ẹ̀. Ìwé àwọn Kùrẹ́ṣì ni, ìwé ìtàn fún àwọn Kùrẹ́ṣì ni, àwọn Lárúbáwá, ìlànà fún wọn láti máa fi jagun gbalẹ̀ onílẹ̀ ni. Bọ́n ṣe ń ṣe lọ́dọ̀ tí wọ́n nìyẹn, wọ́n máa ń gbalẹ̀ ni, wọ́n máa ń jalè ni. Èèyàn wa, ẹ jí. Ọlọ́run ò ní nǹkan kan ṣe pẹ̀lú Allah. Allah kọ́ lọ́lọ́run. Muhammadu ló ń sọ̀rọ̀, Muhammadu gan-an làálàá tó ń sọ̀rọ̀ nù Quran. Torí tẹ́yìn náà bá wọ, Ọlọ́run ò lè sọ gbogbo ọ̀rọ̀ yìí. Bó o bá kírun pẹ̀lú nǹkan tó tún wà nù Quran,